Kí ni kókó àwọn tó yàn sípò gan pàápàá? Kí ni kókó àwọn tó dìbò yàn? Ṣé kó máa fọn fèrè, kó máa lọ, kó máa bọ̀ pẹ̀lú sáírìnì lásán ni? Ọmọ ẹlẹ́ran ń jẹgun, ọmọ aláṣọ ń wàkísà. Àwọn tó yàn sípò wá ń jayé bí ọba, wọ́n ń hùwà fàmílétè kí n tutọ́, wọ́n ń kọtí ọ̀gbọ́n ìṣẹ́bọ, wọ́n ń ṣe àyà gìnìpọ̀n séṣù, wọ́n wá ń wọ̀run yànnàyànnà bí ẹni tí ò ní kú mọ́. Wọ́n gbàgbé pé odò tó bá gbàgbé orísun ẹ̀, ó ṣeé ṣe kó gbẹ ni. Abẹ́wò làbọ̀rọ̀ jẹ́ kí àwọn aráàlú kọ́ máa fọn rere, kọ́ máa ké gbàjarè síta kí ìjọba tó mọ̀ pé nǹkan ń ṣẹlẹ̀. Àwọn tí wọ́n jẹ́ aṣojú agbègbè yìí ń kọ́, ṣé wọn ò ríran ni? Àbí wọn ò gbọ́ ni? Àbí wọn ò mọ gbogbo nǹkan tí ó yẹ kó ṣe ni? Ọ̀rọ̀ yìí mà ní ó ń pè é ní ọ̀wẹ̀, ó mà ń láàárọ̀ nù nínú ìwé ìròyìn Vanguard lópin ọ̀sẹ̀ tó kọjá. Àwọn agbègbè kan ní ìpínlẹ̀ Ògùn, agbègbè Ìdómìlà tó wà ní àríwá ìwọ̀ oòrùn Ìjẹ̀bú, wọ́n ké gbàjarè síta. Wọ́n ní ó tó gẹ́ẹ́, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, wàhálà yìí ti tó, wá bá wa tún ọ̀nà Ìdómìlà ṣe. Ó ti wá di ọ̀nà tó jẹ́ pé bá a bá gbabẹ̀ ẹ̀, borí bá ṣọ̀yànyàn délé, òun ni ẹni yẹn ló máa lọ ló máa bọ̀. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí, ọ̀pọ̀lọpọ̀ dúkìá ló ti sọnù látàrí pé ọ̀nà yìí ò dáa. Nígbà tí wọ́n ń bá Gómìnà Dàpọ̀ Abíọ́dún sọ̀rọ̀, wọ́n wá ń bẹ̀ ẹ́, wọ́n ń rọ̀ ọ́. Wọ́n ní jọ̀ọ́ bá wa tún agbègbè yìí ṣe, bá wa ṣe ọ̀nà yìí. Ọ̀nà yìí la fi ń jẹun, òun la fi ń mu, òun la fi ń gbé ìgbáyé gbádùn. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń gbé ládùúgbò yìí ni wọ́n tiẹ̀ lè fọwọ́ họrí. Wọ́n ní kódà láńlọ́ọ̀dù kan tí ó ń jẹ́ bàbá àbèjì, wàhálà ọ̀nà yìí náà ló pa á. Gómìnà Dàpọ̀ Abíọ́dún, àwọn tó dìbò yàn yín sípò máa ń ké gbàjarè. Wọ́n ń jẹ́ kó yé yín pé ẹnìkan mà ti lọ sórí bọ́nà yìí ò ṣe dáa. Nígbà tí Alhaji Kúnlé Sanni tó jẹ́ alága kánsù àwọn àgbààgbà agbègbè Ìdómìlà, ó ní lágbègbè yìí ọ̀pọ̀lọpọ̀ àwọn táwọn ń gbé bẹ̀, iṣẹ́ àgbẹ̀ làwọn kúkú ń ṣe. Wọ́n ní ṣùgbọ́n ẹni mélòó, àsìkò wo gan ló tiẹ̀ wà táwọn tiẹ̀ fi lè kó èrè oko àwọn jáde síta débi pé àwọn máa fi pawó. Wọ́n lọ́pọ̀lọpọ̀ ilé tó wà ládùúgbò yìí ní omíyalé ọ̀gbàrá ya ṣọ́ọ̀bù ti bàjẹ́, tó ń jẹ́ kó dàbí pé agbègbè yìí ti ń wọlẹ̀ láì ṣe Ṣàngó. Àwọn ilé ń wọlẹ̀ nínú ìṣèjọba téèyàn kan dẹ̀ wà lórí ipò táwọn tó dẹ̀ wà ń bẹ́ẹ̀ tí wọ́n sọ pé a máa dìbò fún ẹ. Wọ́n ní kó lọ wò ó dáadáa o, bóyá wọ́n rò pé bóyá pé agbègbè Ìdómìlà ò dìbò fáwọn ni, kó lọ wò ó lọ́dún 2019 àti 2023, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà ń bẹ́ẹ̀ òun ló dìbò fún wọn. Wọ́n ní kódà ọ̀nà táwọn ń pariwo pé kí wọ́n wá ṣe yìí, òun ni ọ̀nà tó jẹ́ gbòógì kan tó ń pa agbègbè yẹn pọ̀ pẹ̀lú báràkì àwọn ọkọ̀ ọmọ ológun tó wà ní Ìlẹsẹ̀. Ẹnìkan náà ń sọ̀rọ̀, ìyẹn arábìnrin Dáhùnsí Ọ̀dẹ́rìndé tó ń gbé ládùúgbò yìí, ó ní pé kí Gómìnà Dàpọ̀ Abíọ́dún kó jọ̀ọ́ o, kó bá wọn wá àtúnṣe sí ọ̀nà yìí, nítorí pé bó ṣe ń lọ yìí, ẹ̀mí àwọn ò gbé e mọ́, ẹ̀mí ti lọ, dúkìá ti run, iṣẹ́ òòjọ́ àwọn táwọn tún fi ń jẹun ló fi ń dàbí pé àwọn ò mà lè mú ọwọ́ họrí, àwọn ò tiẹ̀ lè rí ọwọ́ mú lọ sẹ́nu mọ́. Kí wàhálà ò wá rúgbó bọ̀ báyìí. Ṣáwọn tó ń gbé ládùúgbò bí wọn ò bá lè jẹun, béṣù bá kó sọ́kàn àwọn kan nínú wọn, ṣé wọn ò lè máa da omi àlàáfíà àdúgbò yìí láàmú? Ọ̀rọ̀ rèé o, àwọn tọ́rọ̀ bá kàn kán jí gìrì, kán tara ṣàṣà, kán mọ nǹkan tó máa ṣe sí i.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lékètéńté àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹténà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹténà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé. Níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin, Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi.